Hey, hey, hey. Hey, hello.
Ẹ̀yin olórí burúkú tẹ̀ wá jí wọn gbé kí ni? Eléyìí wọn ló yìnbọn, ó ní sóríire, bẹ́ẹ̀ ni ó ní sóríire.
Wọ́n ti kó, wọ́n ti kó.
Àwọn pípò yìí.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lódò lẹ́yìn odi. Àní mo kí yín ní gúúsù, mo kí yín láríwá, mo kí yín ní ìlà tòun tiwọ̀ oòrùn, mo kí yín jákèjádò àgbáńlá ayé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun o, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin èjìká tí ò jẹ́ ká ṣe ó bọ́ lọ́rùn wa, a dúpẹ́, ẹ ṣé o. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹgbẹ́ wa tẹ́ ní sílé òní yàn kú. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìkànnì Yèyé Gbàgede Àṣà TV kò ṣe má wò ní fún yín ní gbogbo ìgbà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Bí èèyàn ò bá jẹ́ tẹni kò lè wò kàn ní ẹni. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ipa ò ní pín yín, ẹ̀ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Aláwa ń súnmọ́dún, ọdún náà wá ń súnmọ́ wa, àní fàìsàn sọdún. Ẹ̀mí gígùn, àlàáfíà, ìkú tí ṣe baálé ọ̀rọ̀ nínú owó ọlá ńlá ti Elédùmarè náà ni a fi ṣọdún yìí lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹni kí la tún mú wá? Bẹ́ẹ̀ ni, àwọn ajínigbé, àwọn ajínigbé, àwọn ajínigbé lójoojúmọ́ ni wọ́n ń gbọ̀nà àrà ṣẹ́yọ fòkìfòkì. Bí wọ́n ṣe ń gbọ̀tún yọ ni wọ́n ń gbòsì yọ, wọ́n wá ń gbàgbede méjì yọ fófó. Àní ìwà ìbàjẹ́ ó ti di ohun àmúpamìídìn nílùú tiwa Nàìjíríà, lórílẹ̀‐èdè tiwa Nàìjíríà. Ojoojúmọ́ ayé, alójoojúmọ́ ayé ni àwọn afẹ̀míṣòfò ni wọ́n ń gbọ̀nà àrà ṣẹ́yọ ní gbogbo ìgbà. Ẹ ṣára àwọn eléyìí náà tí a ti mú wá fún yín lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV yìí. Ó kàhárù bó ṣe yà yín lẹ́nu gan náà ló yà àwa náà lẹ́nu, nítorí pé bá a ṣe ń paná ìkànnì kan rú, ẹgbìnrin ọ̀tẹ̀ ní ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ àwọn ajínigbé yìí. Bá a ṣe ń paná ìkànnì kan rú, kò wá jẹun tó kò tiẹ̀ fi bẹ́ẹ̀ ya èmi lẹ́nu mọ́. Ẹni kí nìdí? Ìdí ni wípé àwọn èèyàn wa tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá, àwọn náà kúkú ti ń darapọ̀ mọ́ wọn ṣiṣẹ́ ibi. A kàn ń pariwo Fúlàní, Fúlàní, Fúlàní afẹ̀míṣòfò lójoojúmọ́ ni. Ṣùgbọ́n wọ́n ní bí ò bá lọ́wọ́ onílé nú, ó ṣòro fún àlejò láti mọ sàárè àfọ́jú. Bí ò bá lọ́wọ́ onílé nínú, ó ṣòro fún àlejò láti mọ sàárè àfọ́jú. Ẹ rí i pé olè ò ní jàgbà kó má ṣe lójú fìrí ni òwe Yorùbá wí. Ẹ wò ó, gbogbo àwọn tí wọ́n fi ojoojúmọ́ ṣẹ́yọ ní gbogbo ìgbà yìí, ó ń kọjá bẹ́ẹ̀. Ẹ wo àwọn eléyìí tí wọ́n mú lónìí, tí wọ́n mú lónìí olónìí yìí, Ẹlẹ́rẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Agbègbè Ẹlẹ́rẹ̀ ní Onígbẹ̀dú nítòsí Ewékorò, ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Ibẹ̀ ni àwọn àjọ So-Safe, àwọn ni wọ́n mú àti àwọn ọdẹ àdúgbò, àwọn OPC, àwọn ni wọ́n ṣe ìgbìyànjú yìí tí wọ́n ṣiṣẹ́ takuntakun mú àwọn eṣe òkọ́kú afẹ̀míṣòfò ajínigbé èyí tí wọ́n fi ojoojúmọ́ ṣẹ́yọ ní àdúgbò wa. Àwọn bá sọ fáwọn kan pé wọ́n ti yí wa ká, kì í ṣe ìròyìn mọ́. Mo nígbà tí ajá bá géèyàn jẹ, ìyẹn ò kì í ṣèròyìn mọ́. Ṣùgbọ́n ìgbà tí èèyàn bá bùṣe gàdà tó bùṣe gòdó tó wá bẹ̀rẹ̀ sí ní gé ajá jẹ, ìgbà yìí gan-an ló tó di ìròyìn. Ẹ rí bí ojoojúmọ́ ayé ni wọ́n ń fi ojoojúmọ́ ṣiṣẹ́ ibi, ni wọ́n ń fojoojúmọ́ ṣẹ́yọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Tí bá sọ fún yín pé ẹ wọ́n yí wa ká lénìí, tí mo tó tún dọ̀la tí mo sọ pé àwọn tún ti dé, wọ́n ti yí wa ká, ìyẹn ò ń ṣèròyìn mọ́, wọ́n ti yí wa ká ni. Bẹ́ẹ̀ ni wọ́n ti pọ̀ lágbègbè wa, wọ́n ti pọ̀ káàkiri, wọ́n ti pọ̀ kiri lórílẹ̀ Yorùbá, wọ́n ti pọ̀ kiri gidi gan nílẹ̀ Yorùbá. Kì í ṣe pé kákan sọ pé ibi apá kan ni wọ́n wà. Kò sí ibi tí àwọn ajínigbé afẹ̀míṣòfò yóò sí mọ́ nílẹ̀ Yorùbá. Ó ní mo fi ní pé ká máa fi ètò tiwa yìí, ká máa fi ìkànnì tiwa yìí ṣe ìtanilólobó ní gbogbo ìgbà, nítorí pé pánsá òfura pánsá jáná, àjà òfura àjájìn, ó ń létí òfura olè ní òkó lọ. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ má sàsùn para. Bẹ́ẹ̀ bá ń rí àwọn tí ojú tí ẹ ò rí rí, àwọn ojú tí ẹ ò rí rí ládùúgbò yín, ẹ tètè yára, ẹ yára kàn sí iléeṣẹ́ ọlọ́pàá.
Ẹ yára pariwo síta nítorí pé àwọn eṣin òkọ́kọ́ àfẹ̀míṣòfò ojoojúmọ́ ni wọ́n ń fi ọ̀nà ọ̀tún ni wọ́n fi ń gba àdúgbò kan. Kò síbi tí wọn ò sí o, àfi àwa tá a bá tí ì rí wọn, àwọn tá a tí ì rí ni. Bẹ́ẹ̀ ni, òun ni ká sọ pé a ò tí ì rí, nítorí pé èmi mọ̀, ó dá mi lójú pé ojoojúmọ́ ni wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ojoojúmọ́ làwọn agbénipa ń gbé àwọn èèyàn nílẹ̀ Yorùbá nítorí pé wọ́n ti wọnú wa. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ní láti sọ fún wa pé wọ́n ti wọnú wa? Ẹ ti bí ìṣáná kíyèsí ògùn, àwọn ọlọ́kadà ńkọ́? Àwọn tí wọ́n ń gbé wa lọ́kadà, bí àwọn aráabí ló pọ̀ nínú wọn. Ẹ̀hẹ́n. Àwọn aráabí tó pọ̀ nínú wọn tí wọ́n jẹ́ ìran Arẹwà yẹn, àwọn Fúlàní tó pọ̀ nínú àwọn ọlọ́kadà tí wọ́n ń kó wọlé ní kẹ̀tíkẹ̀tí. Ibo ojoojúmọ́ ni wọ́n ń fi tírélà lóòdù wọn wọlé láti ilẹ̀ Haúsá. Ìyẹn ò kì í ṣèròyìn mọ́, ojú gbogbo wa ni gbogbo wa fi ń rí. Àti wípé ní gbogbo ìgbà tí àwọn èèyàn tí wọ́n bá ti ń lọ ládùúgbò wa, àní ojú tá a rí rí, ẹ jẹ́ á kàn sí wọn, ká béèrè ìbéèrè lọ́wọ́ wọn, ká dá wọn dúró. Ẹ má jẹ́ sọ pé "Ah, ibi kan kọjá lọ ni, òun ló mà mọ̀, òun ló mọ̀ kì í mọ lóhun nìkan o." Ẹ jẹ́ ká wà lójú ní alákànfi ṣọ́rí ní gbogbo ìgbà nítorí pé pánsá ò fura, pánsá jáná. Ajá ò fura, àjà jìn, ó létí ò fura, olè ní ó kó lọ. Olè ò ní kó wa lẹ́rù lọ lọ́ọ̀dẹ̀ ni mo fi ń sọ pé ká wà lójúfò ní gbogbo ìgbà lóòrèkóòrè. Ẹ jẹ́ ká wà lójúfò nítorí pé ojú lalákàn fi ń ṣọ́rí yẹn gan-an ló dáa jù. Àwọn ará bí ò dá ní kékeré, wọn ò mú ní kékeré o. Gbogbo ìgbà ni wọ́n ń ṣe ọ̀rọ̀ iṣẹ́ òkọ́kú, ni wọ́n fi àwọn ẹ̀mí àwọn èèyàn wa ni wọ́n fi ń ṣòfò dànù. Gbogbo wa pátápátá ló yẹ ká jẹ́ ààbò fún agbègbè wa. Gbogbo wa ló yẹ ká sọ̀rọ̀ àwọn di ọlọ́dẹ ní wákàtí àkókò tá a wà yìí. Gbogbo wa pátápátá ló yẹ ká jẹ́ ààbò ní agbègbè ibi tá à ń gbé. Gbogbo wa pátápátá ló yẹ ká ṣe ààbò ní agbègbè ibi tá à ń gbé. Gbogbo wa pátápátá ló yẹ ká ṣe ààbò fún dúkìá àti ẹ̀mí wa pàápàá. Nítorí pé àwọn tó yí wa ká yìí, àwọn ará bí ò mú kékeré o, wọn ò dá ní kékeré rárá rárá rárá. Ojú lalákàn fi ń ṣọ́rí ni mo fi ń sọ fún wa ní gbogbo ìgbà yìí pé ẹ jẹ́ ká wà lójúfò o, ẹ jẹ́ ká wà lójúfò, ẹ jẹ́ á kíyèsára. Àwọn àjọ So Safe wọ́n ti ṣe iṣẹ́ takuntakun lónìí. Ìròyìn ò tá fojúbà, mú fọ́nrán yẹn náà wá kẹ́ ẹ wò ó, mò ń bọ̀.
Sorry.
Hey, hey, hey. Hey, hello.
Ẹ̀yin olórí burúkú tẹ̀ wá jí wọn gbé kí ni? Eléyìí wọ́n ló yìnbọn, ó ní sóríire, bẹ́ẹ̀ ni ó ní sóríire.
Wọ́n ti kó, wọ́n ti kó.
Àwọn pípọ̀ yìí.